Fatiha.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Irhamu mayitana Allah. Bifadili Fatiha Allah. Allah bisirili Fatiha Allah.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bihakili Fatiha Allah. Irhamu mayitana Allah. Bifadili Fatiha Allah. Allah bisirili Fatiha. Allah bihakili Fatiha. Allah irhamu mayitana Allah. Bifadili Fatiha.
Allah.
Bisirili Fatiha.
بحق الفاتحة ارحم ميتنا الله
بفضل
Fatiha Allah.
Allah dákun jọ̀wọ́ foríjì wọn.
Allah.
Dákun jọ̀wọ́ ṣàánú fún wọn.
Allah.
Foríjì àwọn òkú fún wa. Allah. Kọ́lá Fatiha Allah.
Fatiha Allah. بحق الفاتحة الله ارحم ميتنا
Allah. Bifadili
Fatiha Allah. Ọlọ́run kó bá wa káwọn òkú wa.
Àmín.
Òní yìí a gbọ́dọ̀ rántí àwọn tó ti lọ, torí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ kò yé mọ́ ara wa létí. Bó tiẹ̀ jẹ́ pé náwẹ̀ yìí a rí àwọn èèyàn tó lọ lára wa pọ̀, láwọn tí ó jẹ́ èèyàn láwọn èèyàn tó ní láárí, tí wọ́n wà supportive, tí wọ́n dúró tì wá níjọ́ tí wọ́n ń bẹ, tí wọ́n lo gbogbo àlámọ̀rí wa fún wa.
Lónìí a gbọ́dọ̀ rántí àwọn tó ti lọ, pàtàkì jùlọ nínú àwẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn èèyàn pàtàkì sọ àwọn àfáà wa sí gbogbo tí ń jẹ́ mùsùlùmí, wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé wọ́n jẹ́ ẹni tí máa ń ran ẹ̀sìn lọ́wọ́, tí sì máa ń ran àwọn ẹni Ọlọ́run lọ́wọ́.
Ló jí kọjá pé ńgbà tá a kọ́kọ́ wọ mọ́sálásí yìí lónìí yìí, àwọn alákọ́kọ́ ṣe àdúrà fún náà kí n tó bó sírí àga yìí.
Tó já sí pé ká tó gbàtà àwọn mọ́sálásí lónìí, àwọn wọ̀nyí náà ni a kọ́kọ́ ṣe àdúrà fún, tá a fi Àlùkùránì tọrọ fún wọn lórí àga yìí.
Torí pé títí di òní yìí náà, nígbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀, àwọn ara wa lẹni tó kú, àwọn òkú tó kú yìí kàn wá mọ́ríkàsì púpọ̀. Àwọn òkú tó kú wọ́n kàn wá púpọ̀. Ẹni tó jẹ́ provost, àkọ́kọ́ provost fún Jamiatul Markaz, bàbá wa Professor Murtala Badmus, abẹ̀rẹ̀ àwẹ̀ báyìí lọ sọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tí a bẹ̀rẹ̀ àwẹ̀, àkọ́kọ́ provost fún Jamiatul Markaz, University Markaz, bàbá wa Murtala Badmus, wọ́n bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Yọ kejì tí ó tún tẹ̀lé, dòkítọ́rọ̀ wa Tajudeen Yusuf, tó jẹ́ kan nínú àwọn gbòógì tí wọ́n kọ́ wọn ní yunifásitì náà, òun náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Njọ́ kejì náà, àbàbá wa Dr. Tajudeen Yusuf Aláyìndé, tọ́jọ́ kan pàtàkì nínú àwọn tí wọ́n ń kọ́ wọn yunifásitì náà, òun náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Lónìí náà kó mọ́tà tún jáde nínú àwẹ̀. Ọ̀fọ̀ kan náà sèmi náà kánú yìí o, ọ̀rẹ́ mi kan náà ṣaláìsí mbẹ̀, ẹ̀sìn wa ẹni tó jẹ́ special adviser to the governor, Alhaji wa Abdulateef Abdulsalam, òun náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Nínú àwẹ̀ yìí náà bẹ́ẹ̀ náà, ọ̀kan pàtàkì sí àwọn àlùfáà wa, àbàbá wa Abdullateef Abdulsalam, àwọn náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Lónìí náà látún wá ń gbọ́ pé nìkan tó bọ́ sọ́dọ̀ Ọlọ́run lónìí nílùú Ìlọrin, ọ̀kan nínú wa náà gbòógì, ọmọ bàbá wa Maulana Asheikh Yahaya Murtala, ọmọ àwọn tí wọ́n ń pè ní Jamaluddin Yahaya Murtala, tí ń jòkó lérí àga wọn, àga tẹ̀síìrì wọn bí mo ti jòkó yìí, òun náà tó bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Lónìí náà, ọ̀kan nínú àwọn ọmọ bàbá wa Murtada Alágòdì, bàbá wa Jamaluddin Yahya, àwọn náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Ó wá jẹ́ kí ààwẹ̀ ọdún ni ó sọ̀tún màmí fún wa tó pọ̀ tá a gbọ́dọ̀ kún fàdúrà gan. Iṣẹ́ tí bàbá fi rán mi nù. Bó tiẹ̀ jẹ́ pé lónìí yìí gan tẹ́lẹ̀ àti ládùú àtà àti jẹ ní gbèsè láti ṣe fọ́kànnú wa náà kún mọ́ bàbá wa gbòógì táwọn náà lọ lẹ́sìn, Justice wa Ahmad Belgore, ọdọọdún kan táwọn náà kú lónìí. Inú àwẹ̀ báyìí náà la fẹ́ parí tá a náà bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Lónìí iná pàtàkì bẹ́ẹ̀ gan náà, a ní láti ṣàdúrà fún bàbá wa Justice Ahmad Ọlárẹ̀wájú Bẹ̀gọ́rẹ̀ tó ẹ pé dédé ọjọ́ òní yìí báyìí nínú àwẹ̀ báyìí, òun náà ni wọ́n bọ́ sọ́dọ̀ Ọlọ́run lọ́dún tó lọ.
A ti ṣàdúrà fún wọn, àtúnṣe lónìí náà.
A ti ń ṣàdúrà fún wọn, àṣìyẹ máa ṣe fún wọn lónìí náà, àtúnṣe special kó tún máa bá wọn.
Bọ́rọ̀ bá wá rí báyìí, èèyàn gbọ́dọ̀ kún fàdúà, a gbọ́dọ̀ kún fàdúà, àdúà lérí gbogbo tí ń lọ pátá, kọ́lọ́hún ó fi sọ̀rọ̀ sọ wa.
Wọ́n bá bá rí báyìí, a gbọ́dọ̀ kún fàdúrà kọ́lọ́n kó fi sọ̀rọ̀ rẹ̀ sọ wa ní gbogbo tí ń lọ.
Àmín.
Àwọn bàbá ni wọ́n fi yín rán mi sí gbogbo ọmọ mọ́ríkàsì bí wọ́n bá wà. Oye kọ́dà débi rògbòdìyàn tí ń lọ nínú ọgbà náà, wọ́n ní wọ́n ti bẹ̀ àwọn ti gbọ́.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ti lè gbọ́lọ̀ tóbi ní.
Allahu Akbar.
Àwọn àgbàlagbà tí wọ́n tó sọ̀rọ̀, wọ́n bẹ̀ àwọn ti gbọ́, àwọn sì ti ceasefire náà. Gbogbo ibi táwa náà bá wà, ká fọwọ́ wọnú, ká dọ́rọ̀ náà dúró, kájí kó lòdò kó lọ sẹ́mi.
Wọn náà bàbá wa Sheikhul Markaz, wọn lásìkò yìí wọn là nídìí àdúrà kúmọ́ ọ̀rọ̀ tó tún lọ lọ́wọ́. Wọn ní ká gbogbo tí ń jẹ́ ọmọ Markaz àti àtọ́rọ̀ náà bá kàn, wọn ní kálukú pé ká kó ọdún náà.
Ká máa wá bẹ lọ́ọ̀ni.
Wọ́n ní tó kù ká máa ṣe, ká máa bẹ lọ́hùn.
Kọ́dà nínú àdúrà tí wọ́n fún wa, wọ́n ní bàbá bẹ̀rẹ̀ rẹ̀ náà, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim yìí náà, àwọn kan lọ fún wa, wọ́n ní ká máa ṣe a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim nígbà 57 ká tó lè máa bá dùn àná lọ.
Wọ́n ní kọ́dà wọ́n tún fún wa ládùúgbò tá a tún máa ṣe, òun náà ní a'udhu billahi minash shaitani rajim nígbà 57, ká máa ṣe ká tó máa bá gbogbo àdúrà tá a bá máa ṣe lọ.
Gbogbo wàhálà tí máa ń bẹ láàrin wa náà, kọ́lọ́n kó lè jìnnà.
Gbogbo wàhálà tí bá ń bẹ láàrin wa, kọ́lọ́n kó bá lè jìnnà.
Ká sì tún máa ṣe hasbunallahu wa ni'mal wakil, wa iz qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imana wa qalu hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil. Ká máa ṣe ní 245.
Wọ́n ní ká tún máa ṣe hasbunallah wa ni'mal wakil láti alladhina qala lahumun nas.
Tàbá wá wí tán, tàbá níbi hasbunallahu wá para rẹ̀ nígbà 245. Tàbá wá para rẹ̀ tán, á wà ní fanqalabu bi ni'matin minallahi wa fadlin lam yamsashum su' fattaba'u ridwanallahi wallahu zu fadlin azim. Á parí ẹ̀ síbẹ̀. Ààyè tó máa ṣe wala qad karramna bani Adama wa faddalna wa hamalnahum fil barri wal bahri
wa razaqnahum minat tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila.
Kàmá sí nínú 70 lé.
Wọ́n ní ká máa sòun náà ní 70 lé.
Àdúrà yìí wọ́n fún mi pé kí n fi jíṣẹ́ fún gbogbo ọmọ Markaz.
Bàbá wọn ní àwọn bàbá Sheikhul Markaz, àwọn náà fi ní káwọn òfin jíṣẹ́ gbogbo tí ń jẹ́ ọmọ Markaz.
Gbogbo lè kéwú.
Gbogbo lè kéwú Markaz.
Àti gbogbo àwọn jàmáà tí wọ́n fẹ́ràn wa.
Àti gbogbo olólùfẹ́ Markaz.
Àti gbogbo àwọn tí wọ́n bá wa ṣe lólùfẹ́ wa.
Àti gbogbo àwọn alábàáṣe Markaz nílé lóko.
Àti gbogbo ibi tí mọ́sálásí wa wà.
Àti gbogbo ibi tọ́lọ́ ń bá ní kọ́ ọmọ Markaz ó fi mọ́sálásí lélẹ̀ sí.
Kọ́lẹ̀ ni tí ìsara wa náà tó bá fẹ́ràn wa, tó fẹ́ràn lu wa, kọ́ mọ́ bá wa sí.
Kódà ẹni tí èsà tí èsà ọmọ Markaz tó fẹ́ràn wa, tó sì fẹ́ràn lu wa, kóun náà máa bá wa ṣe.
Gbogbo ń ta wá dà láníyàn lérí ẹ̀.
Gbogbo ń ta dà láníyàn lórí ẹ̀.
Kọ́lọ̀ ń jókòó sẹ́.
Ọlọ́run jẹ́ ọ̀sẹ̀.
Àwọn bàbá náà kọ́lọ̀ wọn fáwọn náà lálàáfíà.
Ọlọ́run bá fáwọn bàbá wa àlékún àlàáfíà, Ọlọ́run bá wa ṣe fún wọn.
Kọ́ yìí tó ti fún wọn.
Fún èyí tó ti fún wọn, Ọlọ́run kó kára àlàáfíà fún wọn.
Gbogbo àwọn tó sì dá sọ̀rọ̀ náà lọ́tún lósì láwọn èèyàn gidi tí wọn ò fẹ́ kí wàhálà kó máa lọ, ọlọ́ọ̀bá adẹ́dà kó san wọ́n lẹ́san olórí.
Àmín.
Àmín. Gbogbo àwọn tó dá sọ̀rọ̀ náà nínú àwọn èèyàn láwọn èèyàn gidi tí wọ́n fẹ́ kí fìtínà máa lọ, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san rere.
Àmín.
Àwọn tí wọ́n wá ń dàrú náà.
Tọ́. Àwọn mọ̀dàrú.
Àwọn àìká ń bẹ wọ́n ò fẹ́ ká sinmi.
Allahu Akbar.
Wàláhì ẹ̀yin náà ò ní sinmi.
Àmín.
Ẹ fẹ́ ká sinmi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ káwọn àfáà ó sinmi.
Èmi kọ́ kí n tèmi. Èmi ń sinmi.
Ayakumullah.
Èmi ń sinmi o. Àwọn tí ò fẹ́ nu ọgbà wọ́n ó sinmi ni.
Gbogbo àwọn tí ó fẹ́ kọ́gbà wa ní mọ́ríkàsì ó sinmi.
Ẹ ní ní sinmi.
Ẹ̀yin mọ̀dàrú tẹ́ ẹ fẹ́ kí mọ́ríkàsì ó ní sinmi, ẹ̀ ní ní sinmi.
Àmín.
Àmín.
Torí èmi ọmọ tẹ́ ń wá.
Kí lẹ fẹ́ gbà?
Òun ló fi jẹ́ kíká tó parí àdúrà yìí, á padà síbẹ̀, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ tiyín. Òun ni tọ́pìkì tiyín tí mo ní kó gbé síbẹ̀. Ipò ń kálukú lọ mójútó lu ẹ̀. Ìtọ́kàn fún kálukú nísìnyí ní kó ń kálukú padà sílùú ẹ̀ kó lọ mójútó
ìlú ẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Wọ́n ní tọ́kà tí wọ́n máa jẹ́ tọ́pìkì náà ní kíkálukú lọ mójútó lu ẹ̀. Wọ́n fi ba gbogbo tí ń jẹ́ àwọn mọ̀dàrú sọ̀rọ̀.
Àsìkò tá a wà yìí, àsìkò tó ń kọ́ ikú gbọ́dọ̀ padà lọ sílùú ẹ̀ ni.
Àsìkò tá a wà yìí, àsìkò tá a gbọ́dọ̀ padà sílùú wa ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá láti ìlú mi wàá jà wá lógun.
Ẹ̀yin tẹ́ ń wá láti ìlú mi tẹ́ ń wá ń jà wá lógun.
Nílùú Ìlọrin.
Tẹ́ ń jà ìlú Ìlọrin lógun.
Ẹ padà sílùú yín.
Ẹ̀yin náà padà sílùú yín.
Ẹ lọ wá nǹkan sí mbẹ̀.
Ẹ wá nǹkan ṣe, ẹ rántí yín.
Ibi ẹ bá wa dé yìí náà ó tó.
Ibi tẹ́ ẹ sì wá dé yìí ó tó.
Dàrúdàpọ̀ tẹ́ ń ṣe yìí ó tó.
Dàrúdàpọ̀ tẹ́ ń ṣe yìí ó tó.
Ẹ̀yin tẹ́ ń sì ń wá láti lè kéwú mi.
Ẹ̀yin tẹ́yin náà tún wá ń wá láti lè kéwú mi.
Tẹ́ ẹ wá ń da jàmá ilé kéwú mi rú.
Tẹ́ ẹ wá ń dalé kéwú mi rú.
Tí yìí náà ó tó.
Àtúnṣọ bẹ́yìn náà padà sílé yìí tí yín náà tó.
Kọ́dà bínú ìlú lẹ́yìn náà bá wá yìí tẹ́ ń ṣe iṣẹ́ mo ní kẹ́ stọ́pù ẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ bá ń bẹ nínú ìlú náà ẹ padà sí yàrá yín tẹ́ ń ṣe ń tó.
Kálukú kọ́ran ti ń dùn o, torí pé a ti fòṣèlú bọnú gbogbo nǹkan.
Torí pé
àwájí ká rójú tu ẹ̀ mọ́.
Wọ́n láti fòṣèlú bọ gbogbo nǹkan ni ọ̀já rójútu rẹ̀ mọ́.
Ló jẹ́ pé àdúrà tá a fẹ́ ṣe ní àìnísìn lẹ́yìn tá a ti ṣe mẹ́ta ni a ṣàdúrà fún Nàìjíríà, a sì ṣàdúrà sílùú tó ń kálukú náà ti wá, especially ibi tèmi ti wá ìtì ẹ̀ nídìí àdúrà gan-an. Ìlọrin wọ́n ní ìdí kíni?
Àdúrà.
Àdúrà gidi gidi, torí wọ́n ti wọ one chance míì ti ń sọ náà.
Àbá ní àdúrà.
Wọ́n ti wà lóko dàkó.
Àdúrà Nàìjíríà.
Wọn ò mọ̀ yìí tí wọ́n fẹ́ ṣe gan. Bí wọn ò dódòdó mọ̀ ní o, bí wọn ò fẹ́ sòdodo ní o, àtẹ̀wá mọ̀. Kí ní dààmú Ìlọrin gangan gangan nu méjèèjì yìí? Sẹ́ẹ̀mù òdodo ní abẹ́ ẹ̀fẹ́ sòdodo?
Nílọrin ìbéèrè kí ni tí ń ṣe wá, ṣé àmọ̀dodo ni àbá àfẹ́ sòdodo?
Ló fi ní ìdí kọjá pé ká ṣàdúrà.
Ìdínú tí
Àwọn bàbá wa ń ṣàdúrà o, kọ́dà kò sí láti rájàbù nísìnyí wọ́n ti ń ṣàdúrà nílé ọba.
Àwọn bàbá wo yé ṣàdúrà láti ilé ọba, láti Rajab ní wọ́n ti ń ṣàdúrà nílé ọba.
Àmọ́ tó fi dàbí ìgbà tí ó gbà.
Àmọ́ n tó fi dàbí ìgbà tí ó gbà.
Ẹ̀ ládùúgbà tẹ́ ń ṣe ọ̀gbà o, àmọ́ kò gbà lójú tèmi ná. Ní tí ó sì jẹ́ ọgbà náà ni kò sódodo. Àlò ìta ń wí.
Àní tí ò jẹ́ arẹ́rí pa àdúrà.
Àfòdodo múlẹ̀. Bí èyí bá ṣe bẹ́ẹ̀, irú àdúrà tá a ṣe ti pọ̀ nílùú tayọkọ́ wà bó ti wà yẹn.
Aláǹ ṣàdúrà púpọ̀ nínú àmọ́ àrẹ́rí pa àdúrà náà torí pé a lè fòdodo mílẹ̀.
Ọlọ́run sì ti sọ nínú àyà Allahumma tahhir qalbi mina nifaki Wa amali mina riyahi.
Àmín.
Àmín.
Wa lisani mina al-kasibi.
Àmín.
Wa aini mina al-khiyana.
Àmín.
Wa anta ta'lamu akinata la yunfi fi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahima allimni wa ya mufahima Sulaimana fahimni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lima taquluna ma la taf'alun.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا
ما لا
تفعلون.
يا أيها الذين آمنوا لما تقولون لما تقولون ما لا تفعلون.
Ìmọ̀pọ̀ o.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Àsìkò ti tó kọjọ́ jẹ́ pé ìta bá ń ṣe náà là ń sọ, ìta bá sì ń sọ náà ni à ń ṣe. Ẹ jẹ́ ká fòdodo kọ́ àwọn ọmọ wa, ká yí ibi tí a wà yẹn padà. Ẹ jẹ́ ká máa fòdodo múlẹ̀. Gbogbo ìlú tí ẹ bá fòdodo múlẹ̀ tó yẹ kékeré pé tí ń sọ ìní ń ṣe, ìtí ń ṣe iná ní ń sọ. Ọlọ́run ní kẹbúra mọ́kítà ìndàláhì àǹtàkùlò màlá tàbọ̀wálò.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند
الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run ní mọ́kítù ní ọmọ ṣẹlẹ̀ ń bẹ́, òun Ọlọ́run máa bú yín. Bọ́ọ̀lù Ọlọ́run ṣe ń búyàn iná nìkan yẹ ké gbogbo àti gbogbo ayé ọmọ fi bú yín lókùtẹ́ mọ́ wù. Bọ́lọ́run bá fẹ́ bínú sílùú kan pẹ̀lú pé ní pé tí wọ́n ń sọ ọ̀tọ̀, ní tí wọ́n ń ṣe ọ̀tọ̀, ní tí ọ̀wà á ṣe fún wọn ni pé yọ̀wá tí wọ́n mọ̀ sí wáhù, gbogbo ayé ọmọ wa bú wọn.
Ní gbogbo òlú tó ẹgbẹ́ tí bá ń ṣe ọ̀tọ̀, ìtí sì ń sọ ọ̀tọ̀, ìtí ọlọ́wọ́ máa fi jẹ́yà fún wọn ni pé wọ́n máa sì wà wù, yóò wá fa kí gbogbo ayé máa bú wọn.
Ìyìn gbogbo tẹ́rìn ní ìdí ń fa ọ̀pọ̀, ìdí ń fa náà ni tí wọ́n sọ yìí. Ìtọ́ pọ̀ nílọ ni pé ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ, ọ̀tọ̀ ni tí wọ́n sì máa ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n ní lẹ́mìí, ọ̀tọ̀ ni tí wọ́n máa gbé jáde.
Ní tọ́pọ̀ nílọrin náà ni pé ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ, ọ̀tọ̀ ni tí sì ń bẹ nínú, ọ̀tọ̀ ni tí wọ́n máa gbé jáde.
Hárí ó fi wá dé àwọn tí wọ́n láwọn náà dàgbà tí wọ́n dolóyè ìlú, kò sódodo lọ́wọ́ wọn. Ìrọ́pọ̀ ìwà gàbàǹgebè, wọn ò ní jọ́ sàkálá, wọn ò ní jọ́ sòkòlò lójú kẹ́sìn náà ò sí kí ni o kó dàrú mọ́ wọn lọ́wọ́. Nígbà tí èèyàn wọṣọ bíi mùmíní, gbogbo wa mùmíní abéèrè rẹ̀ lọ́dọ̀ rẹ̀ kò sí kankan bẹ́ẹ̀.
Òbí dọ́dọ̀ bo títí àwọn olóyè.
Lima taquluna.
Kí ló dé tó ẹ pé ọ̀tọ̀ ní tẹ́ ń sọ, ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe?
Àròyé lẹ̀ máa ṣe ń bẹ̀. Ma la taf'alun.
لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله أن
تقولوا ما لا تفعلون.
Èyí tá a sọ fún yín nù ni ẹni tí bá wá sòdodo tó sì fẹ́ fòdodo múlẹ̀ yóò wá dọ̀tá yín. Òun fẹ́ sòdodo, ó sì fẹ́ fòdodo múlẹ̀, wàláhì wọn ò ní tẹ̀lé.
Especially tí wọ́n bá rí i pé kì í fáwọn lówó, tí wọ́n bá rí i pé kò lówó tí wọ́n máa pín. Àmọ́ ẹ̀ tí máa ń fún ọ lóko àbí bá ń yàgbé ara tí sì ń purọ́ tẹ́ pé bọ́ bá tún wá yàgbé ara tún rírọ̀ ń bẹ̀, wọ́n sì máa tẹ̀lé.
Àìpẹ́rẹ́ àìsódodo lọ́wọ́ wọn, òun náà ni pé wọn ò ní tẹ̀lé èèyàn àfẹ́ntẹ́ bá rówó gbà lọ́wọ́ ẹ̀, àmẹ́ tí wọ́n bá ń gbowó lọ́wọ́ rẹ̀ kó.
Èmi ọmọ bílù mi ti ń ṣe o, àmọ́ ọmọ ọmọ tàwa kò ní ìdí kí n ti sọ tìlú mi torówó ti báyé jẹ́, àmọ́ yẹ kí n sọ tàwọn tí mo mọ̀ yìí tí yìí dá sí mi lójú ni o. Ọwọ́ àtọ́ká máa wá tanná síra báyìí kẹ̀búrà makitan.
Kabura makitan inda Allahi an taqulu
ما لا تفعلون.
Bí ẹsẹ̀ bẹ́ẹ̀ gbogbo wàhálà yóò ní sí tá a bá rẹni tó kájú tó káyà tó lè fòdodo ṣe kí ni o tó lè fi múlẹ̀. Bó ní wọ́n lajọ́ náà kò sẹ́ni tí ó sòdodo. Òun ló jẹ́ kí mùdírì ọmọ sọ́njọ́ ní pé wọ́n máa ń parí ìjà ni, wọ́n máa ń lájà ni, wọ́n yẹ parí ìjà. Àwọn kan gbé yín káàkiri pé mùdírù bá wọn bẹ́ ẹ fẹ́ gbódodo ní bẹ́ẹ̀ ti rí nù. O lèmi náà sọ fún yín àyàn ẹ mọ̀ òdodo, àwọn tó mọ̀ òdodo ń bẹ́ẹ̀ nu yín. Ṣé ẹ lè sọ fòdodo múlẹ̀ fẹ́ni tẹ́ ẹ kẹ́ fòdodo múlẹ̀ fún? Sọ náà sì rẹ́dì láti lòdodo. Mẹ́tẹ̀ẹ̀ta tí ọba ti pé inú pọ́blẹ́mù tá a wà àti inú one chance tá a wà àní jáde níbẹ̀ láéláé.
Ní kéèyàn ó mọ̀ òdodo, kéèyàn ṣe tá àti gbòdodo, kéèyàn sì lè sòdodo bí mẹ́ẹ̀ta yóò bá sí.
Àwa là ń kó báwọn ọmọ tí ń bọ̀ tí wọ́n fi wá sí wàhálù tí gbogbo ayé wa ń bú wa bí ìgbà tó yẹ pé kò sílùú mi. Ẹnìkan béèrè lọ́wọ́ mi ìgbà ṣé gbogbo ohun tí mùdírù wí iná lòdodo? Ní tó ń orí bí mi nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé wàzírí dákò oníbèrè tó wọ́n bí ṣé kọ́dà yẹ bí ìta tí mùdírù ń pa yìí náà sódodo ni. Mo ní mùdírù èkúrọ̀, wàláhì mùdírù níwà mi, mùdírù mọ́ríkàsì kì í purọ́. Bí bá sì ń sọ kankan fún yín, ẹ lè mọ́ ti rí ẹ padà wá rí. Ẹ̀mù tọ́lọ́run bá mú ẹja fi rinlẹ̀ nínú tí wọ́n ń wí òun, èmi tí mo débi ò ní dá sínú, èmi lẹ́fídẹ́ǹsì tí fi báàkì gbogbo ẹ̀. Bíláì làṣíláì láì láì ojú kámẹ́rà ni mo wà yìí tẹ́ẹ̀fì mọ̀ pé tí ń wí òun òdodo ni. Ẹ̀fẹ́ bá nǹkan kan jẹ́ ni. Àwọn èèbó níjọ́ tí wọ́n dé lọrin, bí wọ́n ti bá lọrin wọ́n kọ́ lẹ̀, kò síwèé lọ́dọ̀ yín mọ́. London lẹni náà ti bá mi lọ lè mú wá. Mo sì tún bá ilé àárẹ̀ wá, ilé àárẹ̀ wá yìí mo ti kọ́kọ́ bá dajì ẹ̀ tí mo ní kó tọ̀ wọn lọ lè bá wá fúlù ẹ̀ wá, àwọn èèbó ti gbé lọ. Lákàìfù àkànnílẹ̀ àárẹ̀ wá yìí ni mo ti bá ń bẹ nínú ilé mi, bí èèyàn bá jà mí àmọ́ jáde sí i. Bí gbogbo ilé ti rí nílọ nígbà tí wọ́n bá láwọn first set, second set, third set. Dèdè agboolé Fúlàní tí ń bẹ lọrin kò sígbà tí wọ́n kọ́ lẹ̀ ń bẹ. Lókè wa ní nísàlẹ̀ wa ní ìsàlẹ̀ Fúlàní àti lókè mọ̀lẹ́. Ilé Fúlàní tí ń bẹ lókè mọ̀lẹ́ o, ilé márùn péré ni. Mẹ́ta ni ìpìlẹ̀ níbẹ̀, méjì yòókù wọ́n fọmọ fún wọn bẹ̀ ni, tọ́ pé ìdajì wọn Fúlàní, ìdajì wọn ará mi. Tẹ̀yìn tẹ́ ń sọ lónìí òun tí yín dà ń bẹ̀, ẹ̀mí ò bókọ yín bẹ̀, ibi ìpàdé kẹrin mo tó bókọ yín àti ìlú tó kálukú tiwa. Ẹni tó bá wá níbẹ̀ ẹ̀kọ́ nísìn, mùdírù mọ́ ti ń wí. Bàbá sì kó nǹkan sọ́dọ̀ rẹ̀ ló fi níbi tàyín bá dàrú, ẹ padà sọ́dọ̀ Muhammad Habibu Lai. Ìjọ tẹ̀mí ọ̀wà á mọ̀ pé lóòótọ́ bí èbó ti kọ́ ọ́lẹ̀ bẹ́ẹ̀ náà ló èbó èkúrọ́ wọ́n èkúkú sì ràn wá. Ìpàdé ìwé mẹ́ta ni. Ara Jámùnì kan padà wá wá ń gbẹ̀yà ayé tọ́jọ́ rẹ̀ sí Àdámù ni tọ́pàdé mi yunifásitì Ìlọrin.
Ìpàlẹ̀ kẹta ìwé òun ibi tí mo ti rí. Èmi ní ń béèrè káàkiri, àgbàlagbà kan ní ń pè mí, ẹ wọ́n á ń béèrè lọ́dọ̀ Professor Adérẹ̀mí pé ta ni Adam Yahya Abdulrahman Alfilani, kí ló ń wá sí? Ó lóun oríwèé rẹ̀ kan ni, ọ̀rẹ́ ṣé Ádámù ni, òun ti pẹ́ láàrin wa tó lò tó 30 years tí ń fi ṣèwádìí, tí ń ṣe research, gbogbo ọ̀rọ̀ tó bá dàrú mọ́ lọ́wọ́ tí ń béèrè. Ogun léwe ta kọ́kọ́ àtẹ̀kejì tí mo sọ kí ni o tí mo sọ. Professor Adérẹ̀mí wá sọ fún pé ọ̀fẹ́ èdè yìí ṣe bó obìnrin bá dáná jò ní ọ̀fẹ́ èdè. Nígbà wá ṣe conference tán, ní conference tán ṣe fún ṣe Adam Abdallah nílọrin o, Professor Adérẹ̀mí wá fà mí lọ́wọ́ báyìí, ó wá mú mi wá wájú ìbò onítọ̀ òní ẹni tó ń béèrè ni. Ó wò mí báyìí, ọmọ ekele léyìí, ọlọ́mọ ekele léyìí, ọjà àgbàlagbà ló ń pè bí àwọn àgbàlagbà jọ nǹkan nínú àwọn tó ń jẹ́ contemporary ṣe Ádámù ló ń pè, ló ń tàn ní arára ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ó wà ní ṣé tíra báyìí wọ́n lọ́kọ́ mo lé mi ni mo kọ́, bó ti wà náà ni mo ní yín, yóò ní ìdíkò wọ́n orí ọ. Mo wá níbo lọ́lọ́jì sí, wọ́n wá sọ bí tọ́lọ́jì sí mi tọ̀ yín wà láago 10 alẹ́. Ọ wá ní tí n bá ń bọ̀ wá kí n mọ́ mẹ́lì kankan lọ́wọ́ tó ráàsì ní cash. Mo wá dọ́dọ̀ rẹ̀, èbó asùn lọ níyìn, mo wá bá ẹni tí èsè mùsùlùmí fa ní wọ́n á ṣàdúrà lọ́wọ́.
Èbó ará Jámánì wọ́n bá nínú wọ́n bá nínú
Ará Jámánì àwọn tí wọ́n ti ń gbọ́ ohùn mi èyí tí wọ́n mọ tí ń wí ti mọ̀ á ibi wọ́n lọ́jẹ̀ sínú yunifásitì ìjọ náà, ará Jámánì ni mo bá bá a ti ń sasẹ́. Ní bá ń wí, ní bá wí, mo bá jòkó ń wòran, lárúbáwá náà ní fi ṣàdúrà rẹ̀. Wa shahidallah, èmi kì í purọ́, lárúbáwá náà ní fi ṣàdúrà rẹ̀. Ẹ̀ ń bọ̀ wá ṣàdúrà tán, ó ní kí n má bínú òun ọmọ pásíkò tí wà ní. Mo ní àdúrà wo ni mo gbọ́ tó ń ṣeun, lárúbáwá ló fi ń ṣe. Ó ní bẹ́ẹ̀ ni. Ó dàbí ìgbà tó yẹ pé bó o ti ń ka àwọn orí pé dárù làálàá lọ́n ka o, àdárù làálàá tó yẹ kí Ibn Arabi ló gbádùn àǹkalẹ̀ ní ká. Ó wá ní sẹ́mi mọ mú ìdí ìbúlẹ̀ Arabi? Mo ní mọ́ mọ́ dáadáa o, mo sì mọ gbogbo ohun tó ṣe, mo sì mọ gbogbo ohun tí máa ṣe. Ó ní ìhìn abájọ yìí kí ni wọ́n wá mọ̀ pa rẹ̀? Ọba tilẹ̀kùn. Ọba tilẹ̀kùn. Kí n máa sọ tí mo bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí rẹ̀. Nígbà mo sọ débi kan wà ní á kí n dákẹ́. Yóò wá ní ìdíkò ojú kí n rí nǹkan mi náà. Òun wá ti wá rí i bọ́rọ̀ rẹ ti kọ̀ wá dàrú mọ́ òun lọ́wọ́ nísìn. Èyí wá ń bi pé dúró ná, ọ̀rọ̀ dàrú mọ́ ọlọ́kọ̀ dá sí wọ́n ṣe mùsùlùmí ni. Ọlọ́rọ̀ ọjọ́ rẹ̀ sì lọ lọ́rọ̀ mọ́. Èyí tó òun gbogbo ayé òun lé lérí. Tó bá dá burú mọ́ lọ́wọ́ òun ọmọ bó ṣe wà. Léèbó náà. Nígbà tí wọ́n tọ ọbọnú báàgì rẹ̀ tó mọ̀ kó jáde, ọwọ́ ṣé Adam ti fi ń kọ lẹ́tà sí ní fi hàn mí. Léèbó onígbà tí wọ́n náà wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì, bóyá òun tó lè rí nǹkan tó ń ha dìmọ́ wọ́rọ̀ rẹ̀ lòun fi gbé dé. Níbi tí n tí wọ́n á tún wò ni mo ti wá rí ìwé kẹta. Mo bá ní ìwé báyìí ni akáìfù báyìí mi lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lè tó wà ní Nàìjíríà ni, èyí tó wà ní London, ọba lọ́lẹ́ tó wọnú àpò rẹ̀ ọba tún gbé wá. Àmọ́ èyí tó ń fi kún òun lélẹ́yìí, mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ pé kó jẹ́ photostat ẹ̀. Lọ́wọ́ á ní rárá o, tí bá photostat wọ́n bá mi débẹ̀ báyìí.
Torí mi mo bá lọ nísìsiyìí tó wọ́n bá rí mọ́ kí ni mo fẹ́ wí, gbogbo ayé òun ti tán. Ibẹ̀ làwa ti wá rí di bí gbogbo Ìlọrin ti rí kó tiẹ̀ tó di pé wọ́n bá àwọn babalá bàbá wa ń bẹ̀.
Látọ̀dọ̀ èbó yìí ni bàbá wa ti rí àṣírí bí gbogbo Ìlọrin ti rí.
Èèyàn ò lè pera rẹ̀ Fílàní ń bẹ̀ wọ́n láì rí evidence tó fi báàkì ẹ o. Tọ́ bá wá níbẹ̀ ni mo challenge yín nù, ẹgbẹ́ dọ́kúmẹ́ntì tó báàkì wa tọ́yẹ pàwọn èèbó ló ṣe kí ni o, wọ́n kọ́ nígbà tí Ìlọrin ń bẹ tí ètí ẹ̀ tí mọ̀ kankan kọ.
Wọ́n ní ká ẹ gbé jáde.
Ẹ gbé jáde.
Dọ́kúmẹ̀ntì ẹ fi báàkì tẹ́ wíwù ní tẹ́gbà àwọn èèbó ni wọ́n kọ́.
Kí ló fi hàn mí pé eléyìí ló sí lọ́dọ̀ Mudir? Kí ló fi hàn ọ́ pé èyí tẹ̀mí ń wí tọ́lá àjọsọ èmi wọn ọjọ́ sọ̀rọ̀ débẹ̀, àmọ́ ń bẹ lọ́dọ̀ èmi ní àyè o, kò sí ojú ìtàn kankan tó lè dàrú mbẹ̀ o. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tí ń wí òdodo ni, bẹ́ẹ̀ bá sì lè gbọ́ ó kù sọ ara yín. Àmì mi sọ fún yín pé tí ń wí òdodo ni, bí yẹn bá fàájú bó ti yẹ á gbéwèé jáde.
ومن أظلم ممن كتم شهادة عنده.
Yóò dá fún ọ.
ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
Kí wọ́n bí yàn pé kéèyàn ọjọ́ yẹn ọ̀rọ̀ kọ́mọ wá fi pamọ́, ìwọ náà ti da alábòsí. Káwọn èèyàn ó bí yàn bí ẹ bá sọ̀rọ̀ mọ̀ nísìnyí mo ìní sọ̀ kankan, bí ó bá sọ̀rọ̀ mọ̀ èmi ò ní sọ̀ kankan. Àmọ́ bọ́ bá dọ̀rọ̀ mọ̀ Ọlọ́run ló burú, ìwọ gan ló fi ṣàbòsí jù.
ومن أظلم
Ta ló fi ṣàbòsí tó?
ممن كتم شهادة عنده من الله.
Tó orí tó lè fi jẹ́rìí ọ̀rọ̀ tó sì pamọ́ tó fi jẹ́rìí. Bẹ́ẹ̀ mi ti máa yẹ lọ àwọn míì náà ọmọ ọkàn ẹni tó gbé jáde. Àmọ́ lérí tébù yìí bẹ́ẹ̀ yẹn bá challenge mi máa jáde síbẹ̀. Tí ó wàá kó lọ́rọ̀ ọmọ àpìtàn ẹnu o, táwa máa gbéwèé jáde gan. Evidence. Ee, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ lérí ẹ̀. Wàláì bí mo dúró bá parọ́, èmi náà ní sọ pé èyí tí wọ́n ń sọ ní àyùn ò rí bẹ́ẹ̀.
ومن الله.
Mò ń sọ wọn náà ni mo fi sọ pé ṣé ẹ mọ tí ń bẹ lọ́wọ́ yín góòdì ni. Wọ́n lè sọ mí ìtọ́ àṣejù wà ń bẹ. Wọ́n bá ń já èyí tẹ̀mí mọ̀nù èsì ní yẹ tẹnu mọ́. Wọ́n jà kọjá làǹgbà mi kọ́ lọ́wọ́ yá fi àwọn náà. Àmọ́ wàláhì wò ní wí nǹkan kan láìsí pé wọ́n ní ìdí fún un.
Bàbá wa Shehu Markaz ò ní wí nǹkankan.
Bàbá bá sì pé ṣé Ádámù purọ́, ṣé kí Ádámù náà tó dé ni wọ́n ti kọ́ lẹ̀. Àwọn tó kọ́kọ́ wá rọ́ọ̀nù bẹ̀ láwọn èèbó. Dọ́kúmẹ́ǹtì tó sàgbà gbogbo wa ni. La fi sọ pé mùdírò bàbá sì kọ́ lẹ̀ pé bí tàn lọrin yìí bá dàrú. Àbọ̀ fẹ́ béèrè kankan bẹ́ẹ̀.
أو كلاما.
Àwọn fẹ́ sọ̀rọ̀ kankan bẹ́ẹ̀.
أو زيادة.
Àbọ̀ fẹ́ lẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀.
أو يريد نقدا.
Àbọ̀ sì fẹ́ ọ̀fẹ́ nàkádà kankan.
أو بيانا. أو تكميلا.
Bẹ́ẹ̀ ni.
فليتصل.
Fọyín tẹ̀sí.
بواحد من الأماكن الثلاثة الآتية.
Nìhẹ́. Ẹ̀hẹ́.
أولا مركز تعليم العربي الإسلامي.
Ẹ̀hẹ́.
عند محمد حبيب الله آدم عبد الله العلول.
Ẹgbọ́n náà tóbi bó ti rí nu. Ṣé bàbá ọmọ ọmọ tó bí ni? Iyọ́ tí mùdírù ń sọ pé Ìlọrin yéé ṣẹlẹ̀ Yorùbá, tá gbogbo àwọn èèyàn ń ja yẹn tí wọ́n ń pariwo tọ́yẹ́kẹ́ kọ́dà èmi fẹ́ lọ sọ pé nínú ọwọ́n tí ń ṣẹlẹ̀ sí mùdírù àṣàṣì àwọn kèfèrí náà mẹ́mbẹ́. Ibi tó dùn wọ́n dé tí wọ́n fẹ́ gbójòdó ń jọ náà. Tí ń dùn wọ́n inú ìwé òun àkọọ́lẹ̀ yẹn bẹ́ẹ̀ tí ń bẹ lọ́wọ́ tèmi yìí, inú ìpàlẹ̀ kejì èyí ń bẹ́ẹ̀. Ike ẹni tó lè kílèmù ilẹ̀ Ìlọrin yẹn Bọ̀rùgún ni.
Àwọn ará Bọ̀rùgú, àwọn náà wọ́n fún Yorùbá níbẹ̀. A sì padà wá wádìí ẹ̀ náà tòótọ́, kí ló jẹ́ kí Bọ̀rùgú kó fún Yorùbá nílẹ̀? A padà wá wá lábẹ́ Mali Empire. A padà wá rí ké Bọ̀rùgú pẹ̀lú àwọn Yorùbá wọ́n jọ pààlà ni nílùú Mali làwọn gbogbo ti jọ wá lábẹ́ Mali, ìjọba Mali, ìlú wọn jọ tira wọn ni. Fílàní náà ń bẹ lábẹ́ Mali náà ń bẹ tí wọ́n ń pè ní Tòkúrò, Bargawi ń bẹ bẹ, Yàrá ń bẹ bẹ. Yàrá ni wọ́n ń pè wọ́n ń bẹ, kì í ṣe Yorùbá. Yàrá.
Yorùbá wọ́n ń pè wọ́n ní Mali, kìí ṣe Yorùbá.
Yàrá ni. Kọ̀bá ìlú Yàrá, kọ̀bá ìlú Yàrá ni wọ́n ń pè wọ́n. Ìlú tí wọ́n ti yọ kúrò ní Mali ni wọ́n ń pè ní Kókó. Nígbà tí wọ́n dé ìlú Yorùbá ni wọ́n sọ di Àkókò. Àkókò ni wọ́n kọ́kọ́ sẹ́tù sílẹ̀ Yorùbá. Àkókò Ẹ̀dó ń bẹ sóyè, Àkókò Kàrẹ́ ń bẹ. Àwọn mùsùlùmí lọ́pọ̀ ń bẹ ni. Àwọn kèfèrí wọn ni wọ́n lọ́nà bí táwọn wá ń pè ní Ilé Ifẹ̀ ní òní òní. Àkókò Ẹ̀dó àtàkókò àti Àkókò Ìkàrẹ́, àwọn ni Yorùbá tó kọ́kọ́ yọ wá láti Mali wá síbẹ̀ yẹn. Ṣé Ádámù kan débì kan wọ́n Àbúrámà bẹ̀ yẹn ló jẹ́ pé nígbà wọ́n débẹ̀ yẹn tán, wọ́n rìtẹ́ẹ̀nì oko wọn méjì tí wọ́n jẹ́. Ókọ̀ ìdílé wọn, wọ́n rìtẹ́ẹ̀nì ẹ̀. Ókọ̀ ìlú wọn, wọ́n rìtẹ́ẹ̀nì ẹ̀. Ọ̀nà wọn fún àdìkọ́ńtẹ́ẹ̀nì ókọ̀ ìlú wọn ó ní Yorùbá tán padà wọ́n ń pè wọ́n bẹ̀ kọ́ bá Yàrá ni. Yàrá ń bẹ, Bàrùbá ń bẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Àwọn kan náà wọ́n ń pè Bàrùbá, àwọn kan náà wọ́n ń pè ní kí ni o, Yàrá. Àmọ́ ìlú tí wọ́n ti wá, àwọn Bọ̀rùgú ni wọ́n sọ̀tì. Láti ìbẹ̀rù náà làwọn pẹ̀lú Fílàní ò ti rẹ́ tẹ́lẹ̀. Ìtí ó sì jẹ́ kí wọ́n rẹ́ ń bẹ̀ẹ́ náà lábẹ́ Mọ́lì bẹ́ẹ̀ náà, kí ni o, ẹ̀sìn ni. Nígbà wọ́n dé lo Yorùbá ní àyín, bọ́n bá wá fẹ́ joyè, oyè tí wọ́n bá fẹ́ jẹ láàrin ara wọn, wọ́n wá lè gbé ewé kan jáde. Ewé tí wọ́n gbé jáde ni wọ́n ń pè léwé àkókò. Wọ́n wá so lóko ìlú wọn, ó kọ ewé àkókò. Wọ́n á ní àìfewé kéwé joyè lẹ́yìn àkókò. Wọ́n fi rìtẹ́nì ló jẹ́ pé àwọn ará Dahomey, akó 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 ni wọ́n máa ń pe Yorùbá nípìnlẹ̀ ọjọ́. Wọ́n bá àwọn ànàgó kan bẹ̀ yẹn náà o, tí wọ́n padà dominate wọn. Àkókò àkókò, ewé àkókò àkókò, àìfewé kéwé joyè lẹ́yìn àkókò. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ joyè lọ́dọ̀ wọn, wọ́n wá jẹ́wé kan, wọ́n sọ bẹ́ẹ̀, òun náà wà fi kọ́ lérí láti kí wọ́n mọ̀ pé ìran àwọn ní kí ni o, eléyìí ìran àwọn ni. Bí wọ́n ti rìtẹ́ẹ̀nì okọ̀ ọ̀ràn wọn ni wọ́n rìtẹ́ẹ̀nì okọ̀ ìlú wọn. Àwọn ará Tòkòròrò làwọn Fílàní yìí, àwọn náà wọ́n kọ́kọ́ gbẹ̀sìn bẹ́ẹ̀ ni òjé kí wọ́n bá tọ̀hún rẹ́. Nígbà àwọn tún dé àyín, wọ́n bá tún rí i pé wọ́n tún wá. Àá asá fún yín bẹ́ẹ̀ o, ẹ̀ tún wálẹ̀ Yorùbá yìí, èyí là nígbà o. Ètè ń dìjà náà nù. Nígbà tó di pé wọ́n wá ń já lójú ọ jẹ́ pé nígbà tí Bọ̀rùgú ọ̀ràn yàn lọ́wọ́ lérí Fílàní, Yorùbá ni wọ́n kún, wọn ò kó àwọn ta ni o, wọn ò kó àwọn Fílàní. Àwọn Haúsá wọ́n bá Fílàní lọ, àwọn Bọ̀rùgú wọ́n bá Yorùbá lọ. Ìtàn ọ̀dàrú.
Bí tẹ́ Yorùbá ṣe nínú ni.
Bírù mi bá kọ́ nísìnyí, wọ́n mọ̀ pé kí lọ́kàn tiẹ̀ ń bẹ̀ ni. Àkọọ́lẹ̀ wà fún gidi. Bí wọ́n ti ń ṣe lọ́hùn gan bẹ̀ yẹn, iná wọn ń ṣe ní àyín. Bí yẹn bá pín ìtàkà tí ọba jẹmọ́ tiẹ̀, á sọ fún kókò jẹmọ́ tiẹ̀ pé ìwà tó tiẹ̀ ń wù yìí náà kò jọ wá Fílàní. Ṣé Fílàní máa ṣe bó ti ṣe o? Kálukú lọ́lá ládàá tiẹ̀. Àmọ́ eléyìí nǹkan afẹ́ ṣe nísìn, ọ̀rọ̀ ọ̀ràn ká fẹ́ máa rán. Ní tí ń ṣe wá nílọrin ti ju ọ̀rọ̀ ọ̀ràn lọ. Làbá kan fi pé látàkùlí fásílì. Látàkùlẹ̀ asílì wà fásílẹ̀ àbàdà.
Innama aslul fata ma qad wasal.
Innama aslul fata ma Látàkùlẹ̀ asílì.
qad wasal.
Bọ́rọ̀ bá débì kan tó á wàá sọ fún ọ̀tọ̀ bá wá gíga ike ìpìlẹ̀ rẹ júlẹ̀.
Gbàgbé ẹ̀, ọmọ kìíní kan ni mí, ọmọ gbá ni mí, ọmọ pé àti ìwùkọ́jẹ́ fílàní tó bí bá ti ń sùn wèrè bu, á sọ fún pé wèrè bu ló ń wù yìí. Èyí ṣe fílàní gidi. Gbàgbé ìpìlẹ̀ rẹ, bọ́ bá fẹ́ kí nǹkan dàgbàsókè. Wà fásílì ọmọ ẹni báyìí ni mo jẹ́, gbàgbé ẹ̀.
إنما أصل الفتى ما قد حصل. إنما أصل الفتى ما قد حصل.
Iná máa tún lè fàtà máa ń kọ́ hasọ́ọ̀lì ìtí wọ́n pè nípìnlẹ̀ ní téèyàn bá gbèsè. Ìtẹ́ ẹ bá gbèsè fúlù yín lọ pàtàkì jù. Ẹ wo bí tíṣẹ́ Adam Abdallah gàdé lónìí. Kí láàfin ròyìn wọn? Ìtí wọ́n gbèsè fún wa ni. Sọ bẹ́ẹ̀.
Ní tá a fi lóyìn bàbá Sheikh Adam, ihun tí wọ́n gbé ṣe fún wa nínú ọ̀rọ̀ ọmọ àtọ̀nà ìgbésí ayé wa ni.
Èyí ni ká mójútó.
Èyí wọn náà lọ́wọ́ yẹ ká mójútó.
Kákòbí látàkùn àṣìlíwà fàṣẹlẹ̀ àbàdà.
إنما أصل الفتى ما قد حصل. إنما أصل الفتى ما قد حصل.
Bàbá wa Akílágége yìí náà, èyí táwọn náà sí rẹ́kọ̀dù táwọn náà ń lépa náà nù ni. Ni wọn ò fi ya màṣù bíyà. Nínú dáadáa tó wà lára mùdírù mọ́kàsí ni pé ọ̀rọ̀ kọ́bíláńtì pé sí. Eléyìí ẹsẹ̀ ìran wa, eléyìí ẹsẹ̀ ìran mi. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀ràn ni wọn ò tiẹ̀ ní fẹ́ràn rú mi yìí rárá. Wọ́n ẹ̀yin lẹ wọ́n sọ fún yín, ẹ tíráì láti gbọ́ bàbá yín. Kọ́dà àti sọ fún yín. Á yìí sì gbọ́dọ̀ ṣe léyìí. Ṣé kí jẹ́ wọn gbọ́n? Rárá, ìdí wọn bá sọ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọ ibi tí mùdírù mọ́kà sọ́lọ̀ ní kó gùdù dé. Ìdí tí mo fẹ́ sọ ni pé bàbá tiẹ̀ tó máa rọ́rọ̀ ọ̀ràn ju mùdírù mọ́kà sí lọ.
Bí àwọn bàbá tó bí wọn.
Ṣé Àdàmú gan? Èyí tó jẹnu mi lọ́nu ẹgbọ́n. Bàbá fẹ́ràn tí wọ́n bá ń wáyé gbogbo bàbá kí láyé ibi tẹ́tí lè rí inú. Àsọ̀bí àkọ́bàlíyà ẹ̀ ó jẹnu mi lọ. Láyé àwọn oníwòdí àfàwà o. Kí ló jí kébì ọmọ jàjà kó akátá lẹ́yìn wọn nísìn? Àmọ́ gbogbo ìjà tí wọ́n jà lẹ́yìn ìran wọn, kí ni wọ́n ṣe fún wọn? Kí làwọn ará wọn ṣe fún wọn padà? Irú ìjà tí bàbá jà fún Yorùbá láyé, kí ni wọ́n fi san? Wọ́n jà délé Haúsá yìí ni. Ipò ẹ̀tọ́ àwọn ará mi, ẹ̀tọ́ Yorùbá mi, ẹ̀tọ́ kìíní mi, ẹgbà wá ní o. Tí wọ́n lọ kànáà gbọ̀ngàn tó yẹ kẹ́kọ̀ọ́ àgbà bàbá ṣe ṣẹjọ́ jà yìí yóò gbé ọ̀rọ̀ ẹ̀sìn kalẹ̀ ni o.
Àbí ẹ̀tọ́ ìran mi.
Tó o wọ́n bá a débi kó bẹ́ẹ̀ mi yìí náà ló mọ padà dìde. Èmi Ádámù Yàyà yìí níjọ́ tí wọ́n ń bẹ. Kèé sì ṣe pé lérí irọ́ ni bàbá ń jà sí. Bàbá rí i pé wọ́n yàn wọ́n jẹ ni. Dáadáa sí Ádámù, bàbá rí i pé wọ́n yàn wọ́n jẹ ni pé nígbà tí ìbá wa lè gbẹ̀tọ́ àwọn èèyàn mi fún wọn, kí láǹfààní mọ̀ tí mo mọ̀.
Allahu Akbar. Kí Ọlọ́run gbé mi náà ga sí.
Ẹnu ẹlẹ́nu rírí lọ́làmù yẹ. Àwọn yìí náà mùsùlùmí ni wọ́n, ẹ gbà wọ́n sára yín. Gbogbo ẹ̀tọ́ tẹ̀yin bá ń pín bẹ̀ tẹ́ ẹ bá ń jẹ́ ń bẹ̀ lódodo, ẹ fáwọn náà. Ẹ mọ́ mọ̀jìnlẹ̀ láìsí wọn. Ẹni tó kọ́kọ́ jà fún Yorùbá lérílẹ̀-èdè yìí pé kọ́ mọ̀ mọ̀jìnlẹ̀ láìsí ẹ̀ àkọ́kọ́ tọ̀hún Sheikh Adam Abdallah ni.
Allah rahmatan wasi'a.
Wọ́n jà á láti ibi tí Ìlọrin ti bẹ̀rẹ̀, ibi tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ láti Sokoto dé Kánò, wọ́n sì já hárí dé Ìlọrin tí wọ́n gbìjà Yorùbá yìí ń bẹ. Ṣé Ádámù Kúta ẹni tó kọ́kọ́ ń bú Yorùbá, ẹni tí Yorùbá kọ́kọ́ ń bú, tí kọ́kọ́ wá bí ó sì fàlùlẹ̀, ṣé Ádámù náà ni.
Bàbá jà fún Yorùbá tí wọ́n fi kú láti Ìlọrin dé Sókótó ni. Àmọ́ gbà tí bàbá lọ tán, Yorùbá yìí náà lọ́kọ́kọ́ fa láti wẹ́ fa bàbá wọlé.
Gbogbo nǹkan mi tẹ́ bá wọn láyé bàbá irọ́ lẹ̀ ń pa. Bàbá náà sì mọ̀ yí mọ́ra wọn tí wọ́n lọ.
Tí wọ́n wá fàyè gba gbogbo èyí hùn nínú ọgbà náà ní mọ́kàsí yẹn gan, tó wá jẹ́ kí nǹkan wá záádà tínú bàlà, ó jẹ́ nǹkan bàjẹ́. Ó dò ní nísìn ṣé Ádámù ọ̀fẹ́ rí mọ́ ló jẹ́ kémi náà wá dìde pé ah, adúrú wàhálà tí bàbá ṣe fún yín, bàbá ló wá kùtẹ́ wá ń ṣe yìí fún a, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ó jí gbogbo tí ń ṣèmí náà nínú ara mi kí n ṣe kí ni o, kí n gbé kalẹ̀ inú wàhálà tó wà lẹ̀ tẹ́lẹ̀ tí Ọlọ́run ní kí Mọ̀lánà ṣé Muhammadu Habibu láyò yìí ó rí dájú kọjá. Èyí làkọ́kọ́ number one. Kò sí traces èyí lára mudir kankan bí ọba gbé tó kalẹ̀, ọ̀rọ̀ ọ̀ràn yóò máa fi pín. Mo sọ wọn lógójì ọdún lónìí, wọn ò jì síbẹ̀.
Allahu akbar.
Markaz wọn ò jì síbi kí wọ́n máa rán ọ̀rọ̀ rán.
Wọn ò jì síbẹ̀, wọn ò jì síbẹ̀.
Láti bí 40 ọdún tí wọ́n ti bẹ̀rẹ̀, wọn èyí rán ọ̀rọ̀ ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe.
Wọn ò jì síbẹ̀. Ọ̀rọ̀ wa di ó ti tásìkò ká máa wá jáde hánà. Táwọn kan mọ̀ pé wọ́n wá ń tẹ̀lé wọn ní tẹ̀lé afọ́jú, wọ́n wá ń tẹ̀lé wọn ní tẹ̀lé gbá, wọ́n wá ń tẹ̀lé wọn ní tẹ̀lé ranù. Wọn ò mọ̀ pé inú ọpọlọ là á ti rìn. Inú ọpọlọ bàbá gbé yìí sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹni tó lóun ọmọ kọ̀ntínú rẹ̀ lọ bí bàbá ṣe bó ṣe gbàgbé kalẹ̀, èmi rẹ̀ ń bẹ́ bí tá a fi pẹ́ kí lọ́nà dì sí tí ọ̀tán lára tiẹ̀.
Tó ń gbèrú.
Tóun tún gbèrú, tóun tún. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan là wá ń ṣe.
Allah kájọ kan là wá ń ṣe.
Ẹ síbẹ̀ ni.
Kájọ kan là wá ń sọ. Iṣẹ́ kájọ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájọ kan là wá ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ kan là wá ń ṣe.
Kájọ kan là wá ń ṣe.
Allah.
Kájẹ́ kan là wá ń sọ.
Iṣẹ́
Kájọ kan là wá ń ṣe.
Ọ̀rọ̀ kájọ kan là wá ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ kan là wá ń ṣe.
Allah kájọ kan là wá ń ṣe.
Ẹ síbẹ̀ ni.
Kájọ kan là wá ń sọ. Iṣẹ́ kájọ kan là wá ń ṣe. Ọ̀rọ̀ kájọ kan là wá ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ kan là wá ń ṣe.
Ẹ̀yà àṣekúlọ̀ aláàkọ̀ọ̀kan fún bàbá wa ní àyè.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Kélé yọ ọmọ Jésù fún wọn tó ń bí mi. Ẹ má kẹfí sí làbárí tí Mọ̀lánà Mudirul Markaz bá ń fún yín.
الله حياته ودولته.
Wọ́n ní ẹ má kẹ́bí sí làbárì tí bàbá wa Mudirul Markaz tó bá ń fún yín.
Ẹ má kẹfí sí. Bẹ́ẹ̀ bá fẹ́ wá kẹfí sí, kẹ́ ẹ tó kẹfí sí, evidence ní kẹ́ béèrè. Tí wọ́n bá wá rí produce evidence fún yín, ìyẹn lè mọ wá sọ tó bá wù. Àwọn lérè tí wọ́n wí bẹ́ẹ̀ yẹn bá béèrè evidence, ẹ fà wálẹ̀ nílùú wa. Ẹ̀yin tẹ́ ń wá láti tà wá sí kíni o, tẹ́ ẹ̀ wá ń dà wá rú, ẹ fi wálẹ̀ o, ẹ kọrí sílùú yẹn lọ lè tún bẹ̀ náà sí. Gbogbo èyí tèmi ń sọ yìí, ìtọ́kàlù mi ni mo sọ, tí mo rí i pé èyí ń ló lè mú láfíà wá, èyí ló lè mú láfíà wá o. Ipe ká wá ọ̀nà by all means tá a fi nàró òlú náà, óyé, tá a fi nàró òlú náà yàtọ̀ sí tá à ń ṣe yìí. Mo ní master plan tí ń tẹnu mọ́ yìí nípa ọ̀rọ̀ ètò ẹ̀sìn ní Emirate, ẹ lọ gbé bóde.
Wọ́n ní master plan nípa ètò ẹ̀sìn lẹ́mírẹ́tì nílùú Ìlọrin, wọ́n ní ẹgbẹ́ bóde.
Èyí ń lọ yẹ ká mójútó kójú gbogbo ká máa ṣàròyé tí ò lè mú aláǹfààní lọ.
Àti yípọ̀ nísìn, gbogbo nǹkan ti yípọ̀. Ní tó tiẹ̀ ti dètò lọrin rú lọ̀rọ̀ ìyàwó fífẹ́. Wọ́n ti fẹ́yàwó fẹ́yàwó ní ti débi yíbò. Sẹ́yìn tí yíbò ń bẹ́ẹ̀ bí ẹ̀jẹ̀ rẹ̀ ló lè pera rẹ̀ Fílàní, àbí ló lè pera rẹ̀ Yorùbá, ló lè pera rẹ̀ Láwùsá? Tẹ́kẹ́kẹ́ àbí. Èyí tí ń jóbi kòkòrò yẹn. Tẹ́kẹ́ yọ́ mọ̀ jóni, yọ́ mọ̀ jóni, yọ́ mọ̀ jóni, ṣé Yorùbá rẹ̀ lélẹ́yìn? Sọ súná nígbà jáde tó dàgbà níṣẹ́ ọ̀hán ọ akùbí kíkí rẹ̀ ó mú un pé kìí sọmọ lébẹ̀ mọ́ nísìn, ó ti bó kọ fámìlì jẹ́ Ìgbò tó ń bí fún ni. A ti fàyè gbà àwọn Ìgbò nílùú ni. Ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe properly. Wọ́n ń bá àwọn ìyàwó yín sùn, wọ́n ń bá àwọn ọmọ yín sùn, wọ́n ń bá wọn dọ̀rẹ́. Ibi tẹ́yìn tí rìn káàkiri àdúgbò tẹ́lẹ̀ ṣe sáwíà ẹlù bàndírì, wọ́n yí àwọn ìyàwó yín lálẹ́ láwọn ngósì yìí àti wósù yìí àti gbogbo wọn yìí. Tí èèbá ṣe bẹ́ẹ̀, sọ fún mi irú tí wọ́n gbọ́ ń bolo ti gbọ́ sálẹ̀ wá ń bẹ̀ wọ́n. Ó ti kú òlọ́rọ̀ táwọn ará àdálẹ̀ bá wa wẹnu sí tí wọ́n sọ pé wọ́n wá lè kó wa láti ìlú kan ni wọ́n ṣe rárá rárá, àwa láti gbàbọ̀dé fúlùú láti ilẹ̀. Tí mo bá sọ̀rọ̀ níye kíní yìí yóò jẹnu mi náà lọ yà yán ya. Ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ́ ń talẹ̀ fún wọn, ẹ̀yin náà lẹ́ ń talẹ̀ fún wọn. Àríkọ́ làwọn tó ń talẹ̀ family fún Ìgbò, family house.
La ilaha illallah.
Àwọn sì ni wọn kọ́ nǹkan kún nǹkan láti ṣe láti fi lówó.
Ọmọ Ìgbò.
Ni wọ́n wípé ṣe ẹ jòkó, ẹ jòkó gan kẹ tẹra yín nínú kẹ pé kí bóde kí ní ìtìgbà ṣẹlẹ̀. Ẹ wà kó sí mọ́sálásí wọn lè ṣàdúrà, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ mọ́, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ mọ́, ẹ ké yàsí kan, ẹ ké kúrò aláàmẹ́fà, ẹ kọ́ kíní kan, gbogbo rádaràdé yìí lẹ́mọ̀ wá sí lọ. Instead kẹ́ dìde, kẹ́ ṣètò, kẹ́ lé gbogbo àwọn kíní yìí sẹ́yìn. Kóńkálukú kó kìlọ̀ fọ́mọ̀ ẹ̀, kóńkálukú kó mú family ẹ̀ bòdì, kóńkálukú kó take care family rẹ̀. Kú ànfúsàkún wà á lẹ́kùnmọ̀ náírà aláti wùkúdù anáàzù wal hijaratu uiddat lil kafirin. Wala tulqu aydikum ila tahluka.
Ahsinu inna Allah.
Èyí tó yẹ ká jòkó ká ṣe nu iṣẹ́ ẹ̀ mọ tẹ́sí káàkiri. Àwọn àwọ̀ agbádá káàkiri nínú ìlú, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwó, gbogbo ẹ̀ wá dájú lọ gbá.
Gbà nílùú ajá máa ṣàdúrà fún wọn.
Káàánú sì máa ṣe fúnra wa.
Káà náà máa ṣe fúnra wa.
Títí tá a fi pàdé lẹ́yìn ọdún.
Títí tá a fi pàdé lẹ́yìn ọdún.
Ọdẹ yẹn ọdún ká tó wá bẹ̀rẹ̀ ètò míì.
Ó dẹ́yìn ọdún ká àbá tó bẹ̀rẹ̀ ètò míì.
Torí èyí tèmi wà lérí ẹ̀, mi ní kú lérí ẹ̀ o.
Àbá fi ń rinlẹ̀ fún wa ní pé táwọn ń bẹ lẹ́yìn ilẹ̀ yà wọn ní kú òun bẹ́ẹ̀.
Mi èso.